أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والسيد المرسلين، وعلى آله وأصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين. والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam. Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad àtàwọn sahaba àti gbogbo al'umma Ànábì lápapọ̀ títí dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Inshallah ta'ala, ọ̀rọ̀ yìí ò ní pẹ́ púpọ̀. Mo fẹ́ sáré fi ṣe ìfọyìsì fún ọ̀rọ̀ Sheikh Adam Yahya Al-Fulani kan tí mo gbọ́ nísinsìnyí náà ni. Nínú ọ̀rọ̀ yìí, bóyá kí n play kí ká lè gbọ́, inshallah ta'ala, jẹ́ kí n play ọ̀rọ̀ náà ká lè gbọ́ náà. Mo fẹ́ kí n play ọ̀rọ̀ náà ká gbọ́ ni o. Wọ́n níbi tí ẹni tó ń sọ̀rọ̀ yẹn ti ń bú wọn, so mi fẹ́ play bẹ́ẹ̀. Tí bá ti débi tí mo ti fẹ́ play, màá play síta inshallah. Torí ibi tí mo ti rí ẹni yẹn bú wọn bẹ́ẹ̀. Àná a lè gbọ́ láti bí inshallah.
Àwọn orin bá gbé nílọrin, fóònù làwọn ẹlẹ́sẹ̀ ń gbé. Tí wọ́n ń gbé fóònù tí wọ́n wá lè bí ọba Sókótó sẹ́yìn òní ìlú ní kẹ́ wò sí lọ́dọ̀ yìí. Ṣé ẹ rí sánmọ̀ yìí? Àbí ta ló sọ fún yín bá nígbà nílò ilé ìkó oṣù tí máa bẹ Sókótó? Ilé kẹ́ máa fi kírun. Bẹ́ẹ̀ ni ìlú yìí sẹ́yìn òní sánmọ̀ yìí. Lọ́yẹ́ báyìí láì lórí Sókótó. Tó bá fi wọ́n léèrè.
Kí ló dé tó ẹgbẹ́ Oṣù sẹ́yìn yóò lè rí lọ́dọ̀ yín ni, sí òsì sẹ́mà lọ́dọ̀ yín ni?
Àbí àwọn àbá yóò sọ yìí fún yín? Ṣé ò sí sánmà lọ́dọ̀ yín ni? Tọ́lú yìí pé lọ́wọ́ tó yà wọ́n sí. Lẹ́yìn wá jòkó kákẹ́ ní táwa ń tẹ̀lé Sókótó wò rárá. Ẹ má sọ̀rọ̀ àlọ́rin lọ́nà. Ìdí ọba tí ọba sínú sẹ̀yà ẹ̀já ṣàlàyé fún wa. Bàbá gbogbo wa ni. Èyí ni ìwé ìdílé àwọn akẹ́kọ̀ọ́ lọ́dún ẹ̀ sí ni o. Ìgbé ta ló ní kí àwọn ọmọ òsì lọ́dọ̀ yìí?
Sheikh Adam Yahya Al-Fulani, hafizakumullah wa ra'akum. Ọlọ́run kó bá ní ṣe àlékún ìdáyà fún yín àti istiqama àti fẹ́ni kọ̀ọ̀kan wa náà. Àwọn ọ̀rọ̀ tí mo play jáde yìí, tá a bá láǹfààní àti gbọ́ dáadáa, àwọn ọ̀rọ̀ yẹn kún fún àwọn nǹkan tí ó ń tọ́ka sí pé ẹni tó ń sọ fíkí òye ẹni yẹn. Ó ń kún fún nǹkan tó ń tọ́ka sí pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn fíkí òye ẹni yẹn tó. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí wọ́n ń challenge ọba Ìlọrin, kọ́lọ̀ ń jẹ́ kí bàbá ó gùn lẹ́mìí pẹ̀lú àlàáfíà, kí wọ́n sì tán sórí dáadáa. Wala la ilaha illallah. Torí ẹ̀sìn Islam, ẹ̀sìn tó fẹ́ ká pàtàkì ká sì bọ̀ àwọn olórí wa ni, ká sì pàtàkì pàtàkì jùlọ àwọn tí wọ́n já àwọn mùsùlùmí bí irú àwọn bàbá yìí, gẹ́gẹ́ bí n tó hàn sí wa, ká bọ̀wọ̀ wọn, ká sì bẹ́ lọ́hùn fún wọn, kọ́lọ́n kó kún wọn lọ́wọ́. Sọ wa bẹ́ lọ́hùn fún bàbá wọn bá lọ ní kọ́lọ́n bá ní kún wọn lọ́wọ́, kó sì jẹ́ kí wọ́n láti bọ̀tán tó da àtàwa náà. Náà wọ́n challenge ọba Ìlọrin. Àkọ́kọ́ tí Sheikh Adam Yahya ń ṣe yìí, òun náà ń pè ní al-khuruju ala al-hukam. Bóyá kò yé wọn, òun náà ní kéèyàn ó máa takò àwọn olórí ní gbangba, ká máa jáde, ká máa sọ̀rọ̀ láti fẹ́ máa fi àbùkù kan àwọn olórí. So irú ọ̀rọ̀ yìí, ká tiẹ̀ sọ pé wọ́n bá ní nǹkan kan tó jẹ́ ìmọ̀ lórí ẹ̀ náà lóòótọ́ àti lódodo, èyí tó dáa ni pé kán pàṣẹ mẹ́sẹ̀gì yẹn láàárín àwọn àtọba Ìlọrin, tí wọ́n bá rí i pé tí wọ́n ṣe ò correct, àbí kí wọ́n gbé mẹ́sẹ̀gì yẹn fún àwọn tó súnmọ́ àwọn ọba Ìlọrin. Ìyẹn ni ò bá dáa, even tó bá jẹ́ pé wọ́n bá correct, tán bá ní màkàn lórí nǹkan yìí lóòótọ́. Ṣùgbọ́n lórí táwọn sọ yìí, kò bá ìmọ̀ dé rárá. Ìtara lásán òun náà ni àlùfáà wa Adam Yahya Al-Fulani ni wọ́n fi sọ̀rọ̀. Ìtara lásán ni, torí pé challenge tí wọ́n túrò ni pé ta ló sọ fún wọn wípé oṣù Sókótó ni kí wọ́n lò nílọrin? Ta ló sọ fún wọn pé ká má wá oṣù tiwọn lọ́tọ̀, àbáwọn ò ní sánmà ní ìlú wọn ni? Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n tò papọ̀ yìí, òórùn wípé àáfàá ò máa fíkíù, òórùn ń bẹ, òórùn pé Sheikh Adam Yahya fíkíù wọn ò jìnnà, òórùn ń bẹ gan. Náà kọ́ńtìrì, kò sí àáfàá náà láyé, kò sí àáfàá náà láyé. Èyí tó lóòjù náà ni wípé country tó bá jẹ́ pé country kan náà ni.
Kò síbi tí wọ́n ti róṣù ńbẹ̀ tí wọ́n ti rí, kò síbi tí wọ́n ti lè wá. Wọ́n lè wá nílọrin, wọ́n lè wá ní Èkó, wọ́n lè wá ní Ìbàdàn, wọ́n lè wá ní Ọ̀yọ́, wọ́n lè wá ní Abẹ́òkúta, wọ́n lè wá ní Sẹ́yìn, wọ́n lè wá lọ́ṣun, wọ́n lè wá ní Sókótó, wọ́n lè wá ní Kaduna, wọ́n lè wá nílẹ̀ Ìgbò. Kò sẹ́ anywhere ni wọ́n ti lè wá oṣù, kò síbi tí wọ́n ti lè wá. Ṣùgbọ́n èyíkéyìí ibi tí wọ́n bá ti lè rí oṣù nínú àwọn ìlú tó ń bẹ nínú kọ́ńtírì kan náà, gbogbo àwọn ará kọ́ńtírì yẹn wọ́n gba oṣù yẹn láti fi gba àwẹ̀. Èyí wọn ni bàbá ọba Ìlọrin lò, tó túmọ̀ sí pé ihun tí bàbá ọba Ìlọrin ṣe ó bá ìmọ̀ lọ. Ihun tí Sheikh Adam Yahya Al-Fulani sọ yìí ni ò bá ìmọ̀ fi kí ò wá rárá, kò wá pẹ̀lú mímọ̀, ó wá pẹ̀lú kéèyàn ó kàn máa sọ̀rọ̀ kó má mọ ìjìnlẹ̀ jídó nǹkan tó ń sọ nínú mímọ̀ ni. So bàbá ọba Ìlọrin àwọn náà ká sọ pé káàzóm pé wọ́n wóṣù lọ́dọ̀ wọn, àbí wọ́n tiẹ̀ wá fi tí wọ́n lè wá rí láì lórí pé kí ni wọ́n wá ní Sókótó, kí ni wọ́n wá ní Kaduna, àwọn á gbọ́ pé wọ́n róṣù ń bẹ. Nínú ṣẹ̀ríà Islam, ó tó oṣù Sókótó nìkan, oṣù Kaduna nìkan, oṣù Lagos nìkan, oṣù Ìlọrin nìkan, ó tó fún gbogbo wa láti gbààwẹ̀. Ṣẹ́rí yìí tí Sheikh Adam Yahya Al-Fulani ń sọ yìí, wọ́n fẹ́ dá wàhálà tọ́lọ̀ tí ní kó máa kú, wọ́n fẹ́ dá lẹ̀ ni. Tẹ́ ẹ bá ń sọ fún bàbá wọn ọba Ìlọrin pé kán wá oṣù wọn nílọrin kán fi gbààwẹ̀, ẹ sọ fún ọba Èkó náà, ẹ sọ fún àwọn ará Èkó náà pé ẹ wóṣù tìyín náà kẹ́ fi gbààwẹ̀. Tára Ìlọrin bá láwọn aróṣù, tára Èkó ò bá rí, kára Èkó má gbààwẹ̀. Tára Èkó bá rí, tára Ìbàdàn ò bá rí, kára Ìbàdàn má gbààwẹ̀. Tára Ìbàdàn bá rí, tára Abẹ́òkúta ò bá rí, kára Abẹ́òkúta má gbààwẹ̀. Tára Ògùn State ò bá rí, kógùn State má gbààwẹ̀. Gbogbo àwọn nǹkan yóò tún wá bí àwọn kélekèle tó ti ń parẹ́, tọ́lọ̀ tí ní kó máa parẹ́ yóò wá bí padà. Òórùn tí ń rùn lára tí Sheikh Yahya ń sọ nìyẹn. Gbogbo táwọn ń sọ yìí pátá kò sí tó tí wọ́n lọ bẹ̀, wọ́n fẹ́ dìfẹ́ǹdì àfa àwọn tó rọ́ǹgì. Ẹ̀ ń challenge àwọn bàbá wọn bá lọ́rin pé wá ìtàn àwòṣù lọ́dọ̀ ara wọn. Ẹ challenge mùdírù pé oṣù wo ni mùdírù rí ká tó máa bu ọjọ́. Ẹ challenge mùdírù pé oṣù wo ni mùdírù rí kí mùdírù tó máa mú ọjọ́ kalẹ̀ pé ọjọ́ báyìí ni wọ́n sọdún. Sẹ́yìn ò rí wípé intẹ́ ń fà yí yàtọ̀, kò jọra wọn ni. Wọ́n ń tako mùdírù lórí mímú ọjọ́ kalẹ̀, kìí ṣe lórí pé à ń wá oṣù àríàrí. Wọ́n ń tako mùdírù lórí pé mùdírù ń bu ọjọ́ kalẹ̀. Ẹ̀yin wá ń tako ẹnìkan lórí pé ó yẹ kán wóṣù lọ́dọ̀ ara wọn, which is intent sọ yẹn ti ń tako in tí wọ́n ń bá mùdírù fà. Àní mùdírù yín ń bu ọjọ́ kalẹ̀, àfáà yín ní markaz dẹ̀dẹ̀wùrẹ̀, Fọ̀dílátù dẹ̀dẹ̀wùrẹ̀ ní markaz, wọ́n ń bu ọjọ́ kalẹ̀. Dẹ̀dẹ̀wùrẹ̀ tí mo pè kìí ṣe èbú o, mùdírù náà ló gbé wá pé kìí ṣe èbú o, gbogbo àwọn sì ní kìí ṣe èbú. So Fọ̀dílátù dẹ̀dẹ̀wùrẹ̀ ni wọ́n. So Fọ̀dílátù dẹ̀dẹ̀wùrẹ̀ yín ní markaz ń bu ọjọ́ kalẹ̀ wípé 30 làwọn èèyàn ó gbà, ìgbà báyìí ṣe ni wọ́n gba ààwẹ̀, ìgbà báyìí ni wọ́n ṣe nu. Fọ̀dílátù dẹ̀dẹ̀wùrẹ̀ yín tí ó ń bu ọjọ́ kalẹ̀, ẹ̀ tako wọ́n lórí pé oṣù wo náà rí, ibo náà ti wáyé tí wọ́n fi ń bu ọjọ́ wọn. Ẹ wá ń takò bàbá wọ́n bá lọ́ni tó tẹ̀lé ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ yín fọ́ nìgan, Sheikh Yahya, ọ̀rọ̀ yín fọ́ nìgan, wàláhì ó fọ́ nìgan. Ọ̀rọ̀ yín ẹ̀ sọ̀rọ̀ mímọ̀ rárá, ẹ̀ ń sọ̀rọ̀ ẹni tó ń gbìjà àfa rẹ̀ tó wá ń kó sínú ẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tẹ̀ ń sọ nìyẹn, ẹ̀ ń gbìjà àfa yín, ẹ̀ ń kó sínú ẹ̀rẹ̀. Àní Fọ̀dílátù dẹ̀dẹ̀ rẹ̀ yín sẹ́ ní markazi lágége, àwọn ń bu ọjọ́ kalẹ̀, kí lè rí kan bu ọjọ́ kalẹ̀? Bàbá wọn bá a lọrin, àwọn tẹ̀lé ṣẹ̀ríà wípé tán bá ti ní wọ́n rúṣù ń Sókótó, wọn ò bá rí ní Kánò, wọn ò bá rí l'Àbújá, wọn ò bá rí nìbàdàn, wọn ò bá rí ní Ọ̀yọ́, wọn ò bá rí lẹ́kọ̀ọ́, tán bá sà ti ní wọ́n rúṣù, à ń gbà wọ̀ lọ nìyẹn. Yíyún ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé ẹni tí bàbá wọn bá a lọrin pè yẹn, ẹni tó já pé wọ́n fa zìmáàmù ọ̀rọ̀ oṣù Nàìjíríà lé lọ́wọ́ ni. Tó bá jẹ́ pé ẹni tí wọ́n gbé ìjánu ọ̀rọ̀ oṣooṣù kòṣoṣù Nàìjíríà lé lọ́wọ́ bá ní Chief Imam Èkó, Chief Imam Èkó náà ni bàbá wọn bá lọrin ó pè, wọn ní pé Emir Kaduna àbí wọn ní pè wọ́n. Tó bá yẹ pé bàbá ọba lọrin náà bá fa zìmá náà bá fa ìjánu ọ̀rọ̀ oṣù lé lọ́wọ́ ní Nàìjíríà, àwọn náà làwọn èèyàn máa pè pé bàbá bò ní o, torí pé ọwọ́ wọn níjọba fa nǹkan yẹn lé náà fa nǹkan yẹn sí.
Sultanu Sokoto, ọwọ́ Sultanu Sokoto ni wọ́n fa Saad Muhammad Saad Abubakar, ọwọ́ wọn ni wọ́n fa ìjánu yẹn sí. So ọbẹ̀ Chief Imam Èkó ó pè wọ́n, ará Èkó ó pè, ará Ìbàdàn ó pè. Tá a bá fẹ́ tẹ̀lé ṣẹ̀ríà, a ní ṣáájú ìkéde wọn yẹn jáde wá pé wọ́n ti róṣù. Tán bá sì róṣù ní Èkó àbárí Ìlọrin, àwọn náà lẹ́ẹ̀ pè tẹ́ G7 pé tọ̀ wọ́n róṣù o. Lápẹjù ń sìn ará Ìlọrin róṣù, wọ́n sọ fọba Ìlọrin pé aróṣù. Ọba Ìlọrin kọ́, wọ́n sáré kéde fún Nàìjíríà, wọ́n wàá gbé e fún ọba Sokoto Sultan pétọ̀ Fọdílátù Sultan àti róṣù nílọrin bí o. Ọba Sokoto gba ẹ̀rí wọn torí pé ọba làwọn náà. Àwọn ò wá rí wọn, wá ń béèrè lọ́dọ̀ ọba Sokoto pé bó o ní àwọn ìgbìmọ̀ wọn tí ń wá oṣù tẹ́yìn ń jẹ́ ṣíàmánu fún, bó o ní rírí rẹ̀. Ọba Sokoto wá sọ fún wọn pé wọ́n ti rí oṣù. Ẹ dákun, kílẹ̀ bí bàbá wa ìmáàmù lọrin, bàbá wa ọba Ìlọrin bí yìí hùn? In tó bá ṣẹ̀rí àwọn lẹ̀ ń takò, in tí ò bá ṣẹ̀rí àwọn tí Fọ̀dílà tó dẹ̀dẹ̀ rẹ̀ ń ṣe ẹ̀ takò yìí hùn. In tí ò bá ṣẹ̀rí àwọn tí Fọ̀dílà tó dẹ̀dẹ̀ rẹ̀ ṣe kíni tí wọ́n ń ṣe ẹ̀ takò yìí hùn. Torí ẹ gbìyànjú láti ní insof pẹ̀lú àwọn èèyàn. Ẹ má jìyà pé torí pé ẹ fẹ́ gbìjà Fọ̀dílà tó dẹ̀dẹ̀ rẹ̀ náà lẹ́wàá torí ẹ̀ máa wá ṣe tí ò tọ́nu ṣẹ̀ríà. Chief bàbá ọba Ìlọrin tẹ́ ń takò yìí nísìnyí, ẹ ti ń takò ṣẹ̀ríà lára wọn. Khuruju ala al-hukami lẹ́ ń ṣe yìí. Ọmọ Ìlọrin ní wàn ẹ wo bí tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí wọn. Ọ̀tọ̀ ni pé wọ́n gbowó tó jẹ́ pé kò yọ ọba Ìlọrin náà lẹ̀. Ẹ ní àwọn sultanu Sokoto, ẹ owó tí wọ́n fẹ́ gbà níbi tí wọ́n ti fẹ́, àwọn tí ó pàṣẹ fún wọn pé kán bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n ń gbowó ń bẹ̀, ibẹ̀ náà ti ń retí àṣẹ, which is kò lè yọ bàbá wọba Ìlọrin náà lè pé àwọn náà ń pinnu owó yẹn. Eléyìí táwa ń ṣe nísinsìnyí Ọlọ́run ni. Sultanu Sokoto òun Súfì ni wọ́n, bàbá wọba Ìlọrin ní tán súnmọ́ ni pé òun Súfì ni wọ́n. Ṣùgbọ́n tó bá jẹ́ sìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, à ń láti protect rẹ̀. Ẹ̀sìn Ọlọ́run lélẹ́yìí. So torí ẹ̀ ń tẹ̀ ń sọ yẹn pé ṣé wọ́n ní kẹ́yìn máa wò oṣù nílọrin ní àwọn àní ká máa wá oṣù nílọrin. Àmọ́ tí wọn ò bá róṣù ńlọrin, tán bá rí ní Kaduna, tán bá rí ní Sokoto, tán bá rí ní Kano, tán bá rí ní Borno, tán bá rí ní Lagos, ará Ìlọrin ó fi gbà àwẹ̀. Gbogbo ará Nàìjíríà ó ṣe kíni, wọn ó fi gbà àwẹ̀ generally. Ṣẹ̀ríà nìyẹn. So torí ẹ má tún dà wá rú nítorí ọ̀rọ̀ Fọ̀dílátù dẹ̀dẹ̀wùrẹ̀. Ẹ má torí ọ̀rọ̀ Fọ̀dílátù dẹ̀dẹ̀wùrẹ̀ yín, àáfàá yín dẹ̀dẹ̀wùrẹ̀, kẹ́ ẹ tún wá fi fọ́ wa lágbègbè ibi tọ́lọ́run ọba ti ní kí wọ́n rí manage. Ẹ má fọ́ àwọn èèyàn bẹ́ẹ̀. So Fọ̀dílátù dẹ̀dẹ̀wùrẹ̀ yín ní í ṣe ẹni tí ò tọ́, tí ò lọ́nu ṣẹ̀ríà, ká máa mú ọjọ́ oṣù kalẹ̀, ọjọ́ àwẹ̀, ọjọ́ túnú, ká máa mú kalẹ̀. Ìranu nínú ṣẹ̀ríà, kì í ṣẹ̀sìn. So torí ẹ correct o. Ẹ ti ní kán fèsì ránṣẹ́ sí yín, èsì kan láti fi ránṣẹ́ sí yín. So ẹ rí pé àti máa bá yín kó tíra jáde, ká máa bá yín ka ọ̀rọ̀ nínú tíra. Ẹ lọ wọlé sínú tíra náà. Bóyá tẹ ẹ bá lọ ka tíra, ó súnmọ́ kẹ ẹ má sọ ń tẹ́ sọ. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní sọ ń tarí pé tíra lẹ̀ ń kà yìí, ẹ̀hẹ́n, á wà bá yín kó tíra jáde. So yìí, so torí ẹ ọba Ìlọrin correct. Fọ̀dílà tó dẹ̀dẹ̀ rẹ̀ yín àtẹ̀yìn tẹ̀ ń gbìjà wọn lẹ̀ wrong. So ọba Ìlọrin, kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi wọn ogun lórí dáadáa, kádẹ̀ láti bọ̀tán tó dáa. Wọ́n correct pẹ̀lú wípé wọ́n gba information lọ́wọ́ Sultanu Sokoto, tó jẹ́ pé Sultanu Sokoto, Emir Sokoto yìí ni wọ́n gbé ìjánu ọ̀rọ̀ oṣù Nàìjíríà lé lọ́wọ́ lọ́dọ̀ àwọn ìjọba Nàìjíríà. So ẹni tá a máa retí ìkéde rẹ̀ náà nìyẹn. Bàbá ọba Ìlọrin náà ó retí ẹ̀ lára àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ nìyẹn. Ẹ tún lè pín wọn ti torí Fọ̀dílà tó dẹ̀dẹ̀ rẹ̀ tẹ́ ẹ fẹ́ jà fún rárá, ẹ lè pín wọn. So torí ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run ọba. Ìwọ tí Fọ̀dílà tó dẹ̀dẹ̀ rẹ̀ bá ń sáǹdì létí rẹ̀ bí èbú, kìí ṣe èbú o, torí pé Fọ̀dílà tó dẹ̀dẹ̀ rẹ̀ gan ó lo orúkọ yìí, ó lò fún sàábì ànábì, ó sì ní ẹṣẹ èbú. So kìí ṣe èbú ló jẹ́ mi náà ó lò fún wọn. So torí ẹ bàbá ọba Ìlọrin wrong. Sheikh Adam Yahya Al-Fulani, àwọn ni wọ́n wrong pẹ̀lú tí wọ́n ń sọ yìí. A sì fẹ́ kán lọ wọnú tíra fíkíù, kán wá bẹ̀rẹ̀ sí ní kà á jáde. Tán bá bẹ̀rẹ̀ sí ní kà á jáde, ẹ̀hẹ́n, àwa náà máa wá ṣe kí ni? A máa wá kà á jáde, a máa wá kà á jáde. Kán lọ wọnú tíra fíkíù.
So afẹ́ kan lọ wọnú tíra àfẹ́kí kan lọ kàntí ń bẹ̀ ń bẹ̀ jáde fáyé káwájọ wá ná ibẹ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo jánujánu yìí kò nítumọ̀ kankan. So yìí kò nítumọ̀ kankan. Kọ́lọ̀ wọn bá Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa, ẹ̀ kó mú wa dúró déédéé lórí Islam, kó jẹ́ ká tán sórí dáadáa. So torí ẹ má challenge àwọn tó yí wọ́n béèrè oṣù lọ́wọ́ sultanu. Ẹ challenge àfáà yín tí ò béèrè lọ́wọ́ ẹnìkan tí ń mú ọjọ́ kalẹ̀. Ẹ padà síbẹ̀ yẹn, lọ challenge àfáà yín dẹ̀dẹ̀ rẹ̀. So yí àfáà yín dẹ̀dẹ̀ rẹ̀ tí ń mú ọjọ́ kalẹ̀ láì tí ì ṣe pé àwẹ̀ tán, tí ń mú ọjọ́ kalẹ̀, tí ń sọ pé ọjọ́ báyìí là á ṣe nu, 30 là á sì gbà. Ẹ lọ challenge dẹ̀dẹ̀ rẹ̀ náà, ẹ lọ challenge Fọdílátù dẹ̀dẹ̀ rẹ̀. Sóyí ibi tó yẹ kẹ́ oko tó yẹ kẹ́ ẹrú lẹ́ẹ̀rú, ọ̀tọ̀ lóko tẹ̀ ń ro. Ibi tí ò sí gbó, ibẹ̀ lẹ́ ń tọkọ́ bọ̀. Ibi tí ò sí ń tẹ́ sàn, òun lẹ́ ń fàdá sán. Ẹ wá fi ibi tó yẹ kẹ́ ẹ sán lẹ̀ ẹ sán. So ẹ lọ sán gbó bẹ̀ yẹn, ẹ lọ sán gbó bẹ̀ yẹn. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.